Bí lẹ́tà tí iléeṣẹ́ ọgbà ẹ̀wọ̀n lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n fi síta ó nìyẹn láti fìdí ẹ̀ múlẹ̀ wípé lótìítọ́ àti lódodo ó ní àwọn ti dá àwọn òṣìṣẹ́ tí ọ̀rọ̀ kàn nípa ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n lórí ọ̀rọ̀ Bobrisky. Tẹ́ bá sì gbàgbé, tẹ́ bá rántí wípé 30ọjọ́ oṣù kẹsàn-án ọdún 2024 tá a wà yìí, ó ní àwọn èèyàn yẹn ó ní wọ́n yọjú sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin, àwọn committee, àwọn ìgbìmọ̀ tí wọ́n gbé, tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin gbé kalẹ̀ láti ṣe ìwádìí lórí ẹ̀sùn tí Very Dark Man tó fi kan àjọ EFCC àti àwọn òṣìṣẹ́ kan ní ọgbà ẹ̀wọ̀n orílẹ̀-èdè Nàìjíríà, iléeṣẹ́ ọgbà ẹ̀wọ̀n lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n tí ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ ọgbà ẹ̀wọ̀n lórílẹ̀ Nàìjíríà yẹn tó ń sọ níwájú ìgbìmọ̀ Ilé Ìgbìmọ̀ Aṣòfin lánàá wípé òun ò kàn tiẹ̀ rí lẹ́tà kankan gbà, òun ò rí lẹ́tà kankan gbà pé wọ́n dá òun dúró lẹ́nu iṣẹ́, pé orí social media ni òun ti ń gbọ́ pé wọ́n dá òun dúró. Ṣùgbọ́n láti fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ àti láti tako ọ̀rọ̀ tí òṣìṣẹ́ ọgbà ẹ̀wọ̀n yẹn sọ, òun ló jẹ́ kí iléeṣẹ́ ọgbà ẹ̀wọ̀n lórílẹ̀ Nàìjíríà ló jẹ́ kí wọ́n fi lẹ́tà yẹn síta. Ẹ rí i pé àná òun náà ní date àná, 30ọjọ́ oṣù kẹsàn-án ni ó wà lórí lẹ́tà yẹn, 38 September 2024. Nigeria Correctional Service National Headquarters, Bill Clinton Drive, Airport, Garki, Abuja. Press release. The attention of the Nigeria Correctional Service has been drawn to a trending video of one of its senior officers purporting that the service has not served him a letter of suspension as earlier directed by the Civil Defense, Correctional Fire and Immigration Services Board, CDCFIB. The service views this as an act of gross misconduct aimed at misleading the public on the issue at hand. For the avoidance of doubt, the Nigeria Correctional Service suspended not only the said officer in the video, but three other officers following the alleged roles in various misconduct so as to allow for further investigation. The suspended officers are the officer in charge of the Maximum Security Custodial Center, Kirikiri, Lagos, Deputy Comptroller of Corrections, DCC Sikiru Adekunle, the officer in charge of the Medium Security Custodial Center, Kirikiri, Lagos, Deputy Comptroller of Corrections, DCC Michael Anuga, the officer in charge of the Medium Security Custodial Service Center, Kuje FCT Command, DCC Kevin Ikechukwu, and Assistant Superintendent of Corrections ASC2 Ogbule Samuel Obinna of the Medium Security Custodial Center, Abakaliki, Ebonyi State. Recalled that two letters were issued by the Civil Defense, Correctional, Fire and Immigration Service Board, CDCFIB, with reference numbers dated 26 September 2024, suspending the aforementioned officers. The suspension, which took effect from the 26th of September 2024, was conveyed to the various officers accordingly. The public is advised to remain resolute as the service would ensure that thorough investigation will be carried out and any person or group of persons found culpable would be Punished in line with the public service rules as well as other extant laws. Signed by Umar Abubakar, Assistant Comptroller of Corrections, Public Relations Officer. Bákan náà, Very Dark Man, nígbà tó yọjú sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin yẹn lánàá, tó yọjú sí àwọn ìgbìmọ̀ yẹn pẹ̀lú tó wáyé ń bẹ̀ yẹn, pẹ̀lú ọ̀rọ̀ tí Bobrisky tó sọ gbà táwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin, àwọn committee yẹn tí wọ́n ń bi léèrè wípé ńbo ló ti rí audio tó fi síta yẹn, ó jẹ́ kó yé wọn wípé ọ̀kan lára àwọn ọ̀rẹ́ Bobrisky tó jẹ lówó pé ní audio yẹn ti jáde. Tàwa lẹni náà kíkọ̀ sọ? Ta ni godfather tí Bobrisky ní ó bá àwọn òṣìṣẹ́ ọgbà ẹ̀wọ̀n sọ̀rọ̀ wípé kí wọ́n fi òun sí ibì kan tó yàtọ̀ síbi tí ó yẹ kí òun wà? Ta ni godfather yẹn? Ẹ́ ta ni godfather yẹn? Ó yẹ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n mọ who is that godfather to Bobrisky. Hmm? Ó yẹ káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan, ó yẹ kán jẹ́ ká mọ godfather yẹn, àti pé kí ni ìdí tí Bobrisky gan tí ò fi yọjú sí iwájú àwọn ìgbìmọ̀ tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin gbé kalẹ̀, tó fi wá jẹ́ pé lọ́ọ̀yà rẹ̀ ò ní ó rán, lọ́ọ̀yà Bobrisky ńlọ yọjú. Torí pé Bobrisky ò yọjú ní Very Dark Man ló fi kọ́kọ́ sọ wípé òun ò ní nǹkan kan láti sọ, tóun bá sọ̀rọ̀ kóun ó kú, pé àfi tí Bobrisky bá dúró, tó bá yọjú pinnu tó lè sọ anything, kó tó wá di wípé àwọn ìgbìmọ̀ yẹn wá ń sọ wípé àwọn ń lo agbára àwọn o, pé àwọn lágbára, àwọn sì ní gbogbo ẹ̀tọ́ láti pé kí iléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n arrest Very Dark Man, tó bá sì dúró lórí pé òun ò ní sọ nǹkan kan níwájú àwọn. Gbàtọ́rọ̀ yẹn fẹ́ẹ́ le, òun ni ó mú kí lọ́ọ̀yà Very Dark Man ló fi sọ fún Very Dark Man wípé tó bá rí bẹ́ẹ̀, báwọn sọ̀rọ̀, sọ tó bá mọ̀, sọ tó bá rí lórí ọ̀rọ̀ yẹn, kó tó wá di pé Very Dark Man ó sọ ìwọ̀nba àwọn ọ̀rọ̀ tó sọ yẹn. Bó ni ọ̀rọ̀ ṣe wá ń lọ, a fẹ́ kí ẹ bá ní subscribe sórí ìkànnì yìí. Ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe tẹ́lẹ̀, kẹ́ ẹ dẹ̀ tan notification bell, torí pé bí nǹkan bá ṣe ń lọ, òun náà ni a máa mú wá fún yín lórí ìkànnì yìí, láti jẹ́ pé kẹ́ ẹ mọ bó ṣe ń lọ àti bí ó ṣe ń ṣẹlẹ̀. Níbo ni nǹkan dé dúró láàrin Very Dark Man àti ẹbí bàbá Fálànà, Fẹ́mi Fálànà, lórí ọ̀rọ̀ tí Very Dark Man tó sọ wípé bàbá Fẹ́mi Fálànà ò ní pé àwọn náà ní í ṣe lórí ọ̀rọ̀ yẹn, tí bàbá Fẹ́mi Fálànà sì sọ wípé ìbanilórúkọ jẹ́ lásán ò ní Very Dark Man òun ló sọ. Àwọn ọmọ bàbá náà jáde pé irọ́ lásán, àdáparọ́ àti ìbanilórúkọ jẹ́ òní Very Dark Man òun ọ̀rọ̀ tó sọ. Bí nǹkan bá ṣe ń lọ àti bó bá ṣe ń ṣẹlẹ̀, òun náà la máa mú wá fún yín lórí ìkànnì yìí, tí a sì ní jẹ́ kí etí yín ó di. Àti ìwòye yín, èrò yín lórí ntọ́wáyé nílé ìgbìmọ̀ aṣòfin lówájú àwọn committee Ilé Ìgbìmọ̀ Aṣòfin tí wọ́n gbé kalẹ̀ lánàá lórí ọ̀rọ̀ Bobrisky, Very Dark Man àti EFCC, ẹ fi ṣọwọ́ sí wa láì comment nísàlẹ̀ fídíò yìí, á kà á, á sì gbé yẹ̀wò. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.